Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀rọ̀ sọ pẹ̀lú SAN Shittu, mo rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n yẹ kí wọ́n ṣe tí wọ́n ò tí ì ṣe.
Bàbá mi.
Wọ́n sì ń wá ikú tó pa Mohbad.
Ẹ káalẹ́ sà.
Ìyẹn ó ṣe é gbọ́ létí bẹ̀ẹ̀ pé a ò mọ ohun tó àwọn tó yẹ kẹ́ ẹ ṣe sọ àwọn ẹ̀ka fún ọ lóríṣiríṣi. Ó ní pé mi ò mọ̀.
Nice father.
I wasn't told. Where is the stamp of ẹni tí tẹ́tẹ́ ti lọ ṣe test? I don't know. At least stamp iléeṣẹ́ ìgbọ́dọ̀ wà bẹ́ẹ̀. So gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yẹn jẹ́ ká mọ̀ wípé ohun tí a gbọ́ ní result yẹn kò ń ṣe ara ẹ̀, kò ń ṣe ara ẹ̀ rárá, torí ìbéèrè SAN Shittu sí ẹni yẹn, ó fẹ́ a lot of things. Àìmọye ibi tí ẹ kọ́ fi ọwọ́ kàn tí wọn kò fọwọ́ kàn, àìmọye ibi tí wọ́n sọ̀rọ̀ nípa store, oníṣẹ́ iṣẹ́ níbẹ̀, ó ní no, ó ní wọn ò ṣiṣẹ́ níbẹ̀. Ok, níbi tí wọ́n gbé lọ nígbà tó kú, ǹjẹ́ ẹni ṣe investigation níbẹ̀? Ó ní no. Ok, ta ló lọ present gbogbo test ẹ ṣe? Ta ló gbé lọ sí out of the country ní MMS tí wọ́n ní wọ́n ti ṣe? Ó ní, "I wasn't the one." Okay, who is the one? Ó ní òun gbé fún ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ló máa gbé lọ. Ok, ìgbà tó ọ̀gá ọlọ́pàá gbé lọ, are you assured of ibi tí wọ́n gbé lọ? Ó ní no. Ah, wọ́n kàn sọ pé ẹgbẹ́ bẹ́ẹ̀ náà gbé lọ, wọ́n tún gbé dé no time, and you accept that. Ẹ̀dẹ̀ bọ́ síta, ẹ̀dẹ̀ wọ́n sọ pé ẹ̀jọ̀ ibi tí ó pọ̀ sí ẹ̀ mọ ohun tó pa Mohbad, stamp ò sí bẹ́ẹ̀. So gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹ jọ, kò sí òtítọ́ kan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà wípé a ṣe ń retí èsì ohun tó pa Mohbad, tí mo dẹ̀ mọ̀ pé a máa mọ̀ ọ́, torí iṣu atẹnumọ́ wọ́n ní yẹn kì í jóná. Now, ẹ jẹ́ ká wo coroner yẹn bó ṣe ń lọ. Thank God, gbogbo interest public, gbogbo ẹ̀ ló wà welcome. Mo ti sọ earlier pé gbogbo lọ́ọ̀yà mo lè máa ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí àwọn kankan. Ṣé kìí ṣe ìfàsẹ́yìn ní ọ̀rọ̀ yẹn dé dúró báyìí? At least lọ́yà public tó wá, ó wá síbẹ̀, ó béèrè question, àwọn jọ sọ interest wọn. Èmi ò rí bóyá kó ju tèmi lọ, tí mo dẹ̀ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan, no going back, a máa mọ ikú tó pa Mohbad. Now, nígbà tí wọ́n bí wọ́n sọ pé wọ́n ní interest, kò sóhun tó burú bẹ́ẹ̀. Ṣèbí òtítọ́, òtítọ́ ní gbórílẹ̀-èdè lékè, òtítọ́ ò lórúkọ méjì. Tó bá sọ pé nǹkan òtítọ́ ni, òtítọ́ ẹ̀ náà lọ́wọ́ padà bá bẹ̀. So ó wáyà mí lẹ́nu pé ó dàbí ohun tí mò ń rí pé a tún ń fọwọ́ aago sẹ́yìn ibi tó yẹ ká tètè kúrò. Ìránṣẹ́ yẹn máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà kí wọ́n bá pé àbí àtẹ̀ tí ìdẹ́bi tá à ń lọ. So ẹ jọ̀wọ́, ìwòye mi jẹ́mọ̀, I'm not much educated, but ìwòye mi nínú tí mo rí, ó dàbí wípé ó fẹ́ fa ọwọ́ ìdájọ́ yẹn sẹ́yìn. Gẹ́gẹ́ bí olóye, kájọ fi òye wò. So bí ìrìnàjò ẹ ṣe rí nìyẹn. So a gbọ́dọ̀ mọ̀ wípé ohun tá a fẹ́ ṣe kó lè dáa ni. Ẹnìkan sọ pé àwọn legal team wọn, wọn ò ṣiṣẹ́. Ṣé gbogbo ohun tí a bá ti ń ṣe ní abẹ́lẹ̀ ní ká gbé síta? Ẹni tó bá gbọ́n tó sọ pé nìkan ò gbọ́n, ẹ sọ pé irú ẹ̀ bàbá ọ̀bọ ni, kò gbọ́n, kò sọ pé nìkan ò gbọ́n, bàbá ọ̀bọ irú èèyàn bẹ́ẹ̀, ó yẹ ká ṣe báyìí, ó yẹ ká ṣe báyìí. Àwọn tó wà in charge yẹn, ṣé ẹ rò pé àwọn náà, ẹ̀yin náà, ẹ̀yin wo, ẹ wò ó, ẹ wo lè kẹwọn ẹ̀kọ́, ẹ wo ẹni tí ó bá yàn, ẹ wo ìsọ̀rọ̀ sí SAN Shittu, ẹ wò ó. Wọ́n ní bàbá ìgbóhùn sílẹ̀, ó ní màá sọ̀rọ̀ nípa ikú, ẹni kò ń gbóhùn sílẹ̀.
À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, ẹ̀mí kò ń gbóhùn sílẹ̀. Kò sí ìgbà tí àkókò tí bá ti ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ó máa ń fa nǹkan mí sí mi lára bí ó tẹ̀ ń plé orí ẹni. Màá máa wò pé ká lè sọ pé ó lè dìde dìde, àbí ká lè sọ pé wọ́n dàgbà àlá.
Please power tap, power tap, like the video.
Bí ara mi ṣe ń rí láti rí justice yẹn, ẹnìkan wá tó sọ pé òun nífẹ̀ẹ́ ọmọ yẹn ju èmi lọ. Ha! Lóhun tí mo fi àárọ̀ ayé mi ṣe, lóhun tí mo fi ọjọ́ ayé mi ṣe, oríṣiríṣi ọkùnrin ló wà.
Good morning, everybody.
Mo máa ń kọrin kan nínú ìjọ Ọlọ́run pé ọkùnrin gidi lémi, ọkùnrin gidi lémi, èmi tọ́jú àyà o, kò tó ṣe kí ọmọ mi, ọkùnrin gidi lémi. So àwọn kùdìẹ̀kudiẹ tó yọjú yìí, ó jẹ́ kí n mọ̀ wípé gẹ́gẹ́ bí ọkùnrin náà, a gbọ́dọ̀ dúró ṣe ojúṣe ẹ, má fi ojúṣe ẹ fún ẹlòmíì ṣe. Báwo lọ̀rọ̀ bá ṣe lè ìbá ṣe rí lẹ́nu mi ní ọjọ́ ìní ní àwọn tó pa ìtàn oníburúkú yìí, káwọn sọ pé ẹ tèmi bàbá yìí fi lẹ̀ ní àkókò kan, ẹ tèmi bàbá yìí sọ fún òun mọ̀ nígbà kan, kì í ṣe èmi. Mo pàdé ìránṣẹ́ ìtàn lẹ́yìn sà, ó jẹ́ ẹni tí ó máa ń gbéṣẹ́ káfíńtà fún mi. Wọ́n wá ń pè mí pé á níbo ni ọ̀rọ̀ ọmọ ìdé dúró níbi tí mo ti ń bá ẹni yẹn sọ̀rọ̀, ìyẹn ọmọ aláṣẹ ìlú wa, ọmọ aláṣẹ ìlú ibi tí mo kọ́lé sí. Ó ní báwo lọ̀rọ̀ ọmọ yìí, omi tún gbọ́ lójú mi ni, ṣùgbọ́n èmi àtọmọ ẹ̀ ló máa ń rí papọ̀ tó máa ń gbéṣẹ́ fún.
Please power tap. Good morning, everybody.
Òun lẹ́nu ìlú wọn sọ pé àwọn
Tap, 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 tap as you are here. Tap, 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 tap.
You have interest. Your interest is not more than mine.
Tap, tap table.
Ẹ ní interest. Ẹ pàwọ́pọ̀ pẹ̀lú mi láti gbé kò ibi tí à ń lọ rèé. Ẹ ní interest. Ẹlòmíràn máa pé 1, 2, 3, 4, ó yẹ kó ti wọ́ọ̀kì báyìí. Ṣèbí Nàìjíríà náà làjọ wà. Abẹ́yẹ̀ òsì láyé nígbà tí mo petition bẹ̀rẹ̀ lórí environment. Ṣèbí Nàìjíríà lájọ wà. Now, lọ́yà yóò ní adájọ́ ò ní kí ẹnikẹ́ni má sọ̀rọ̀, everybody free láti sọ̀rọ̀. So I wasn't happy nígbà tí mo gbọ́ pé wọ́n tún gbé adájọ́ yẹn yẹ kò fún wọn ní àyè. Àyè kí ni? Ṣé àwọn tó wà ní òṣìṣẹ́ tó ní? Ìbéèrè mi nìyẹn. Ẹ jẹ́ ká béèrè wa léèrè. Bàbá yìí prove alright in many ways. Jẹ́ ká wá sọ máa ìgbà yẹn ká sọ pé ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe. Ọ̀rọ̀ yìí dàbí òwe o, òwe lọ̀rọ̀ Jésù. Fún gbogbo onígbàgbọ́ ayé. Ẹnikẹ́ni tó bá fẹ́ mọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kó padà sínú ìwé òwe. Ọ̀rọ̀ Mohbad ọmọ alága ó dàbí òwe o, òwe lọ̀rọ̀ Jésù. Ẹ̀yin náà wò, ẹ wo oríṣiríṣi tá à ń rí, ẹ wo oríṣiríṣi à ń rí àwọn tó ń bá jẹ kí ọmọkùnrin kókó bíi 15 people sínú ilé, wọ́n jẹ lára ẹ̀. Àwọn igi dá ayé kò sẹ́ni tó ní bóde láti sọ pé nǹkan báyìí ni mo rí. Oníkàkùn ń yẹ ilé ara ẹ̀ tí bàbá weakness ìjọ yẹn kọ́ so àti ẹ̀mí gbọ́n kankan. So ọ̀rọ̀ Mohbad dàbí òwe, ọ̀rọ̀ Emmanuel ọmọ Alọ́ba ó dàbí òwe, òwe dẹ̀ lọ́rọ̀ Jésù. So ẹni tó bá létí, tó bá lè fẹ́ kọ́gbọ́n, kó kọ́gbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. So gẹ́gẹ́ bí mo ṣe máa ń, gẹ́gẹ́ bí iṣẹ́ mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kí wọ́n gangan kó o fi mú nǹkan kan, o gbọ́dọ̀ ní nǹkan dì mú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Mo fi bá wa sọ pé tígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run ní àtètèkọ́ṣe, ó dá ayé àti ọ̀run, ó wá ní àwọn nǹkan kankan tó bá lè ṣẹlẹ̀ sí Ọlọ́run torí kúrúkúrú kan nínú ẹ̀ nínú bẹ́ẹ̀ làwọn èèyàn ẹ̀ bí ló yẹ kán gbà, ibi ló yẹ kán gbà, ibi ló yẹ kán gbà. Ẹni tó bá gbọ́n jù lójú ara ẹ̀, bàbá òmùgọ̀ ni.
So àwọn tó yẹ ká touch, èmi nígbàgbọ́ pé gbogbo ìlà ṣiṣẹ́ dé. Another thing, mo jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé ẹ̀kọ́ tí a fi kọ́ mi láti kékeré ni wípé ẹ jẹ́ kí n sọ ẹ̀kọ́ bàbá mi kẹ́tọ́ fi lè kẹ́ fi ṣe ọgbọ́n. Bàbá tó bí mi ló máa ń kọ́ mi ní ẹ̀kọ́ yẹn. Ní àkókò tí n bá dé oko, tí mo bá lọ sínú oko yẹn, mo like fruit kan. Mo wá kó pineapple lóríṣiríṣi, mo lè kó bíi méje, torí pé daddy mi ò bẹ́ẹ̀ bá lẹ̀, torí pé wọ́n máa sọ pé wọ́n máa ń kàn wọ́n lẹ́yìn, something like that. So tí wọ́n bá ti wá kó bíi márùn-ún yìí, Friday láti máa dóko yẹn. Mo wá kó ní àárọ̀ ní Saturday yẹn, torí pé mo ti jẹun tán, mo wá lè mú pineapple yẹn kí n lè bẹ márùn-ún, kí n lè sí jẹ́. Bàbá mi wọ́n wò mí jọ́ kan, ó ní, "Joseph." Mo ní, "Sir." Ó ní, "Ṣé mo mọ̀ pé nǹkan bàbá ẹni ó lè sọ̀rọ̀ di olè?" Ah, Daddy, ìsọ̀rọ̀ tẹ fún mi, mo ń tẹ̀lé. Ẹni kí n má dóko olóko, mi ò débẹ̀. Ẹni àgbè, mo tó ń pè ní àgbè pé ibi tí ilẹ̀ bàbá mi dé ni mi ò gbọdọ̀ kọjá bẹ̀.
Good morning, everybody. Power tap, power tap as you are here.
Kí n má kọjá. Ó ní mo kárí ọmọ mi.
Please power tap, power tap, power tap.
Nǹkan bàbá ẹni ó lè sọ̀yàn bí olè. Mo ní lọ́nà wo? Mo wá farabalẹ̀ láti kọ́ ọgbọ́n. Ọgbọ́n tí mo kọ́ máa kò tó yé mi, ṣùgbọ́n ní àkókò yìí ló jẹ́ kí n mọ̀ wípé ẹ̀kọ́ gidi ni bàbá mi kọ́ mi. Báwo ni nǹkan bàbá ní ṣe sọ ní lólè? Ìbéèrè ńlá tí mo lọ́jọ́ náà ṣiṣẹ́ lé lórí. So bàbá mi wá jẹ́ kó yẹ pé tó kó jẹ́ nǹkan bàbá mi yẹn, ìgbà tó yẹ kí n jẹ ẹyọ kan kí n dúró, mo lọ kó márùn-ún. Ó náà mọ̀ pé mi lọ sóko olóko, mi ò jalè rí, mi ò bá wọn mú, ó náà láìkì mi bẹ́ẹ̀. Mo lè wá sóko, mo lè bá ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n nǹkan bàbá ẹni lè sọ ní lólè. So that means anything tó bá ṣe in life, máa kọ́ṣọ́ ara ẹ̀. Ohun tó mi débi ọ̀rọ̀ yìí nípa láti give update lórí ọ̀rọ̀ owó ẹ̀yàn tó sanwó fún ẹlòmí àtẹ̀kọ́ àkọlé mi àní bàbá yẹn 419 bàbá yẹn. Mo jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé mo kórìíra ìwọ̀sí. So ó yẹ kí n give update lórí pé bóyá wọ́n dáwó wọ́n ṣe, ṣùgbọ́n mi ò tí ì lè ṣe ní àkókò tó pé ohun tí à ń ṣe ó sì ń continue. Ẹni tí a bá fẹ́ ṣe òun náà ìbí ṣe tí a bá wá ṣe tó tẹ́ gbé bá rìn dè, gbogbo ẹ̀ ní màá ṣe àlàyé. So bóyá mo ní access pé bóyá àyè account ni ó ṣàwọ̀ báńkì, ó jáde, gbogbo tó lè jáde, gbogbo ẹ̀ ló wà written. I could remember nígbà tó ṣe mi àti ọ̀rẹ́ mi yìí, Bukky Jesse. Ah, bàbá, mo ṣe gbá nígbà tí mo lọ print statement of account, mo send ẹ̀ sí. Nígbà tó máa fi padà dé, ó wá ṣe record mi, ṣùgbọ́n etí tó gbà lọ, ó gbà bọ̀ mọ́ ní, "Ah, bàbá, I'm sorry, bàbá mi ò mọ irú yóò mi torí ọ̀bẹ yẹn lẹ jẹ́," ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀. So èmi fi àkókò yìí sọ fún yín gẹ́gẹ́ bí ẹni tí ó ń support justice, kò sóhun tó burú tí a bá béèrè pé, "Ah, báwo ni ẹ ṣe lówó?" Tó bá béèrè private, mo lè sọ díẹ̀ nínú àwọn host yẹn. Mo really appreciate yín gan. People like Mummy Copy, Mama Tuale, lọ́mọ yẹn fẹ́ gbé ọwọ́ méjì fún yọ̀kan tó ní wà máa bọ̀ gan. Irú àwọn mọ̀mọ́ yẹn tí tó bá pè mí, wọ́n ò pè mí ní à lẹ́yìn mo wà kókó wá béèrè lọ́wọ́ mi pé báwo lè ti ṣe, máa ṣàlàyé fún un, torí pé mo ti rí ọkàn ẹ̀, mo ti mọ bí èèyàn tó jẹ́, kì í ṣe eku, kì í ṣe ẹyẹ, ibi tó ń lọ ló lọ. Ọ̀run dẹ̀ máa dá ẹ láre. Mẹ́kọ̀ọ́ fẹ́ kànú wọn. Bukky Jesse wà mẹ́, obìnrin takuntakun. Ẹlòmíràn bẹ ọ̀sẹ̀ ìṣòro kọrin fún Bukky Jesse. Ìwọ náà béèrè fún, màá kọrin fún ẹ náà. Iṣẹ́ tí mo gbà ní ẹ̀ẹ́dẹ̀ ló bẹ̀rẹ̀ sí kọrin, mo ti ń kọ ká tó bí ọmọ yìí, ó gbà lọ́wọ́ mi ni. So Bukky Jesse tí mo lè kọrin fún, ó fún mi ní nǹkan bí tó kọrin náà ni, because nǹkan mo máa fi sanwó níbi tí mo ti fẹ́ Bá mi sọ̀rọ̀, mo ní appreciate gbogbo àwọn post àwọn Mr. Change, oríṣiríṣi nǹkan ló máa ń ṣe fún mi. Bóyá interpret nígbà máa wò wá, máa tún wò gbà mí pé màá tún dédé rí àlá wọn tí ẹ̀mí pè mí rárá. Èmi mo ṣẹ̀ mọ́ wá sọ pé ẹ ṣé o, mo lè gbé mo gbàdúrà fún yín. Àmín. Mr. Yo, oh God, gbogbo yín, mo really appreciate yín. Mo kì í jẹ́ ṣe olórí ẹbí mo gbogbo tẹ̀ ṣe, mo gbà ní àdúrà ní ìlọ́po ní ìlọ́po ní rere, àwọn máa dá padà fún yín. Wọ́n lè gbé ọ̀rọ̀ yẹn, ó lè ká wọn lára pé àkè ojú ògbọ́dọ̀ tí bàbá, ojú ògbọ́dọ̀ tí bàbá yìí ṣé wáyé kí n má lè sọ pé iye báyìí ni mo ná? Kò tó tó burú. Ẹ pè mí privately pé à báwo ni o, báwo ni o, torí tí ò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni. Kò sóhun tó burú nù yẹn tí mo dẹ̀ ready láti sọ fún gbogbo yẹn pé ibi tí adé rè kọ́ á ti di ọmọ ìyá. Tí ẹ bá lè máa support mi dé level yìí, nígbà tó rò kó máa tán, Ọlọ́run ló yóò sọ pé ó kù. Ìgbà tí wọ́n ló parí, Ọlọ́run sọ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Who am I? Ṣùgbọ́n ti rò pé bẹ́ẹ̀ kò ní pẹ́rẹ́ mi. Àwọn tó kó ọmọ mi lẹ́nu tó fi gbógun tì mí, wọ́n ti rò pé kò ní pẹ́ tán, ṣùgbọ́n èyí wá dúró tì mí. So ṣé màá wá rí nísìnyí pé ẹ wá béèrè, ẹ̀yin tí ẹ béèrè kẹ́ pè mí, ẹgbẹ́ ẹ bàbá yìí bá pè no, bóyá ó bọ́ sí wrong time. Mo sì bá yàgò sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ó ní bàbá nǹkan báyìí ló ń gbọ́, èyí tí n bá mọ̀ bẹ́ẹ̀ máa sọ. Ṣé òótọ́ ó máa padà jẹ́ òótọ́? Tó yẹ pé irọ́ kan wà bẹ́ẹ̀, wọ́n lè pè mí, máa ronú sí nǹkan tí mo kọ́kọ́ sọ. Ẹ ẹ ẹ ẹ ẹ ayé onírò mi dáa. Gbogbo àwọn tó bá mọ̀ pé lórí ọ̀rọ̀ ọmọ yìí, ọmọ Mohbad, wọ́n bá mi dà mí láàmú, ọ̀run máa bá tí wọ́n jẹ́ ni láti dà mí láàmú lórí ọ̀rọ̀ ọmọ yìí. Nígbà sọ pé ní pé coroner pé ó sọ àwọn kan náà ń dunnú ha.
Please power tap, power tap. Good morning.
Pé ìdájọ́ òdodo òní tètè wáyé. Ha ha, wọ́n lè ń pe ajá lọ́mọ fún gbogbo ènìyàn lórí ọ̀rọ̀ justice yìí. Òyìnbó kan bá mi sọ̀rọ̀ níbi 3 days ago, ó sì ń sunkún lórí ọ̀rọ̀ Mohbad. Ẹnìkan tó jẹ́ tó wọlé ní ẹbí ẹ̀, ó lẹ̀ ń dunnú, wọ́n lẹ̀ ń fẹ́ yín corona. Ó yà mí lẹ́nu bí àwọn tó súnmọ́ ọmọ yìí, tó jẹ́ pẹ̀lú ọmọ yìí náà, tó ń gbé nínú ilé ẹ̀, wọ́n ní bàbá yìí, wọ́n ní bàbá òṣì. Ẹjọ́, kí ni mo ṣe? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Gbọ́gbà tí mo débẹ̀, mo lo agbára mi. Ohun tí mo mọ̀ náà ni mo fi ń kọ́ wọn. Màá débẹ̀, màá gbàdúrà ní ìran jáde. Òun mọ Ìbàdàn, òun mọ Ìbàdàn. Ṣé àwọn Ìbàdàn ṣe rí rèé? Ṣé àwọn Ìbàdàn tí òun mọ ibi tán lọ? Ṣé ọmọ mi ò ra mọ́ṣíìnì fún ẹ torí kò máa fi ránṣọ? 15 people ó lè ń jẹun ní àkàtà ẹnìkan. Ẹ̀ka tó kó àwọn Johnson ìwọ́n sọ pé no, I'm not a worker o, I'm just from overseas. Ó gbà pé wà ní láti overseas. Kí ni iṣẹ́ ẹ? Kí ni iṣẹ́ tó ń ṣe tẹ̀bí present sílẹ̀ lójoojúmọ́? Ẹsẹ̀ gìrì ní àjọfẹ́ àjọfẹ́ kú àmàrẹ́ nìkan. Ẹ̀yin ayé ẹ̀ máa kọ́gbọ́n lórí àwọn Mohbad, ẹ̀ máa kọ́gbọ́n. Gbogbo àwọn tó kó mọ́ra, wọ́n padà di ọ̀tá ẹ̀. Ẹni tó ṣojú ọ̀dà ẹni tó ṣẹ̀mí. Wọ́n ní coroner, wọ́n ní wọ́n postpone till further notice. Àwọn kan náà fẹ́ yín, wọ́n jubilate. Wo ẹni tó rẹ́ni gbẹ̀yìn, ẹni tó rẹ́ni o, òpè lè jẹ ní àárọ̀, kó jẹ lọ́sàn-án, tó bá di ní alẹ́. Ìgbẹ̀yìn láláyò ta parí tèmi ṣe. Tó bá di ìgbẹ̀yìn nínú àwọn tó ń dunu lọ́wọ́lọ́wọ́ yìí pé mi èmi justice fọmọ mi, nínú àwọn tó ń dunu lọ́wọ́lọ́wọ́ yìí pé coroner ti postpone, ah, wọ́n á sunkún gbẹ̀yìn ayé wọn ni. Ẹni bá yọ mí lẹ́nu, bàbá Yọ wọ́n lẹ́nu o, ẹni bá fòrò mi, bàbá fòrò wọn o. Láti fi kú ọmọ ìlànà láàmú, ọ̀run máa dà wọ́n láàmú o.
Àmín o.
Olórin kan ló sọ pé ẹ̀dá yóò tó ṣe ìkà láyé, ọmọ ìkúnná jáde ìgbàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe bẹ́ẹ̀ fún un. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe bẹ́ẹ̀ fún un. Àdàbí tó bá yẹ pé mo ṣe ibi sí ẹnikẹ́ni nínú wọn, ó lè padà sí mi lórí. Ṣùgbọ́n tó bá yẹ pé mo dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ jáde o, àṣẹ tó ń tẹ̀lé o. Gbogbo ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, ọ̀run kó yọ lẹ́nu. Ó ní ìyanu torí tí wọ́n rò ní pé ó máa tó tán, who is the carpenter? Àánú rẹ̀ ó lù.
Please power tap. Good morning, everybody.
Lè rọ̀ ojú rẹ̀ lé wa, ẹ̀jẹ̀ tí kó àti láti lọ lọ́pọ̀lọpọ̀ àánú, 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 àánú rẹ̀ bàbá wa ọ̀nà làwa tọrọ. Àbíyamọ kì í gbàgbé ọmọ rẹ̀, ìsìn má gbàgbé mi. So gẹ́gẹ́ bí ìṣe mi, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ kó béèrè. Gbogbo tó bá béèrè, mo ready láti sọ èsì ẹ̀. English as usual, ẹ jọ̀ọ́, ẹ bá mi interpret fún àwọn ènìyàn. Ẹ ṣé gan, thank you.
Yeah, thank you so much, sir. Mr. Joseph Oluwabamiwo Aloba. We really appreciate you. Before we go ahead into the interpretation, I want to use this medium on the behalf of the good people that are seeking justice for Mohbad. We want to appreciate you, sir. Thank you for everything that you are doing. We love you, and we that we love you, we are more than all those people that are outside there. And we are all here to show the fact that we are standing right behind you. There is absolutely nothing that anybody is going to say. We know that you are not there, but then we are going to represent you well because you are a father that is worth emulating. I have said this before and I'm going to say it again. Whosoever it is that is abusing you, whosoever it is that is worrying you, whosoever it is that is cursing you, is because they don't have a father like you. Because if you don't have something, you can't know the value of that thing. So, having said that, thank you so much, sir. Thank you. We are right behind you. You can see people calling you the best father, and if they are not just saying that, they are saying that because that is who you are. You are the best father. You are an example, good, good example to several people, not just on the TikTok. The other day, someone entered on the platform when you were here, and the person just dropped a comment. "You are the best father," and then someone screenshotted it to me, and the person sent it to me, and that is the son of the president, because I needed to go and verify the account. That was the account of Seyi Tinubu, who entered briefly and just typed, "You are a good father," and I'm sure he meant that those set of people that are abusing you, nobody can write anything about their own father. Nobody knows their own father. That's the reason why they can come outside and say all manner of things. But thank you so much, sir. Thank you, thank you, thank you for all that you do. Now let me quickly go for the sake of so many of us that don't understand Yoruba. I'm just going to go into the interpretation now. And Baba, when Baba came out, he actually appreciated everybody. Then he went into the story of the creation. To cite an example, he said, when God created the heavens and the earth, it was without form and void, meaning it was not perfect. Therefore, nobody in life is perfect, and that example goes to all of the hosts. Baba is asking everybody, Baba is requesting from all of the hosts, including everybody, because we are all together, that we should remain focused, we should remain resolute on the cause of justice for Mohbad, that we should not waver, we should not drag back, we should focus on the cause of justice for Mohbad, irrespective of the distraction that is happening everywhere, irrespective of the kind of narration that people are trying to push outside there. And if you are a host and you know you are a good host, that you are standing for the cause of justice for Mohbad, kindly know that that word of appreciation goes to you, and he loves you. Baba then went on to talk about the corona, a little brief about the corona, which is actually one of the things that he will want us to focus Today, I'm talking about some of the things that happened at the coroner, the most especially the toxicology, which the pathologist, he was baffled by some of the things that happened at that inquest. That if the pathologist had come out to say we are still in the process, we are still looking for one or two things that might have happened, he would have said, "Okay, no problem." But when the pathologist and the result came out inconclusive, he was worried that why will you come out and tell us that the result is inconclusive? And the SAN Shittu went ahead to ask the pathologist several questions, among which he asked that, did you work on the Mohbad's head, the skull? Did you work on his head? And the pathologist said he couldn't answer. He said, no, they didn't work on the head. And the SAN Shittu also went ahead to say, okay, where is the stamp of the Pennsylvania? Because you claim you did the test at NMS Pennsylvania, and he could not answer. And SAN Shittu was like, how can you accept a toxicology result without the stamp of the lab where you said you went to carry out the test? Who are those that handed over the samples to the lab? The man who was dumbfounded, he could not say anything concerning that. Then he gave Mr. Joseph, which is Baba Mohbad, an idea that there is something that is hidden, which is one of the reasons why he is still standing, said that if anything, absolutely anything that is behind the cause of his son's death, he is ready to look for it, and the cause of justice is a must. There is no going back. Justice is a must. Then he also went ahead to address some set of people that took some steps to actually draw us back on the cause of the coroner inquest, which is the Ada and Smith. He said, if we claim that you are looking for justice for Mohbad, if you claim you represent the public, why are you still drawing us back? Why did you have to go and get a stay of proceeding in order to suspend the coroner inquest? If you claim that you are actually seeking justice for Mohbad, then you shouldn't have gone that way, which means there is something behind the action that was carried out by those legal body that said they were representing the public. He also went ahead and said some people have been saying they are not coming out to say anything. And Baba went ahead to say it's not everything that we do behind the closed door that is going to be brought outside. He now went ahead to say a proverb. If you say you are the wisest person on earth and you think there is nobody that is as wise as you, then it means you are the most foolish person on earth. If you say, I'm quoting that again, if you say you are the wisest person on earth and you claim that there is no one that is as wise as you, then it means you are one of the most foolish person on earth. He later went ahead to say, if you say those people that are managing Baba, the legal team of Baba Mohbad, if you say they are not doing anything, then it means you don't actually know what you are doing. He also laid emphasis on some of the actions that came up at the coroner inquest when I think the magistrate was asked SAN Shittu to calm down a little bit. Then SAN Shittu responded by saying, we are talking about the death of a person here. You can't ask me to calm down. This is a murder case. This is an homicide case, and you can't ask me to calm down. Why? Because we are here to actually look for what happened to this boy, and we're not going to take a no for an answer, because it was even declared by the police, according to their report that they carried out earlier at the beginning of this justice for Mohbad, that it is an homicide case. So in an homicide case, you don't expect me to just keep quiet and just take things easy. We are here for a serious business. We are here for a serious business. Then Baba Mohbad actually went ahead also to say this, that whosoever it is that you are in this cause of justice, Mohbad, your effort is highly appreciated. You are highly appreciated, but know fully well that your interest in justice for Mohbad, for justice, your interest cannot be more than mine. And this is a good message to every one of us, including myself, who claim that we are seeking justice for Mohbad. Baba Mohbad's interest, he said his interest for justice for his son cannot, nobody's interest can be more than his own interest in this movement.
Therefore, he wants justice and he's going to do the best thing and he's going to pursue after it legally to make sure that he gets justice for his son. He appreciates everybody's effort, but he's making it clear to every one of us that his own interest, nobody can surpass his interest for justice for Mohbad. And he also went ahead to say that how can we say this in the later future when every one of us, we are passing down this history to our children that 15 people were living in Mohbad's house and no single one person can come out to say this was what happened. Nobody can boldly come out to say this was what happened to him. But 15 people can gather together and eat his food. Then there's a proverb in Yoruba that says, "Igi dá ẹyẹ fò," meaning the branch of the tree is broken. Now the bird is flown away. I mean, as fly away. Pardon my stammering. Lesson. He said it's also a big lesson to, I mean, has flown away. The branch is broken. The bird has flown away. And thank you so much for that. He also said there is a lesson he learned from his father. Talking about Mr. Joseph Aloba said there is a lesson he learned from his father. He said back then when he go to the farm, because it's his father's farm, he will just harvest about five pineapple on a Saturday morning. And after eating everything, he will now sit down and cut the pineapple and start eating the pineapple. He said he will cut. Then one day, his father just called on him and said, "What you are doing, do you know that your father's thing can make you to become a thief?" And he was like, "No, this is my father, it's you. Whatever it is that is yours also belong to me." But the moral of the lesson that he was trying to bring out from that place is that he is a person that is disciplined. He has learned a lesson from his father. He is a man that is disciplined. And when it comes to money, people are talking about 30 million, people are talking about Baba Mohbad has access to this thing. They have removed all the money, they have spent all the money, they have done this, they have done that. He said he's a man of discipline and he is a man that does not like to be dragged for any reason. So therefore, he does whatever it is that he needed to do. He does them in a better way and in a good way that he can give account to, I mean, for it. Therefore, for people that are saying, money this, money that, he said there was a time when BJ talked about the money in Access Bank, and he went and he printed everything for BJ.
Please power tap. Good morning, everybody. TikTok, power tap, power tap, power tap as you're here. So that TikTok will not drop us. Keep on power tapping.
And when BJ saw it, BJ was like, "Oh, okay, yeah, Baba, I'm sorry.
Thank you.
I'm so sorry for this. I'm so sorry for that." He said he also wished to give accounts for people that are requesting for accountability. He said he also wished to give account for everything. But since we are still in the process of it, it is not yet time. But he's promising everybody that whenever it is time, when we get justice, it's going to come out and it's going to give account for absolutely everything and all the money and all the help that everybody gave to him. He also made address the issue of those that were happy because the inquest was suspended. He said, "Ìgbẹ̀yìn ló máa jù, the end will justify the means." Then he also emphatically now, he also spoke about Damola. He said Damola that is claiming is from Ibadan, while he appreciates every good citizen of Oyo State, that Damola that is claiming that is from Ibadan, that when Mohbad was buying machine for you to sew clothes so that you can see money to eat, because as you were working, you were, oh, Rakojo, Mohbad needed to buy machine for you. Damola, Mohbad needed to buy machine for you so that at least you will see small, small money from it and you will be able to take care of yourself. Meaning Mohbad was the one that actually empowered you in one way or the other. Then for the guy that came and spending that said he was in abroad, I mean, Darosa that came, he was in abroad, that he is the one that first visited abroad, blah, blah, blah. He said the end will justify the means. The end will justify the means. Therefore, he also spoke about the host. He said, please, every host standing for justice for Mohbad truly should stand firm. There is no need to waver. There is no need to be distracted. Thank you so much, sir. I don't know, sir, if you want still want to add anything, sir. Anything, sir.
Yeah, thank you very much. Maybe I would like to invite you, maybe one-on-one, me and you to share something together. I want to learn from you.
Because the way you grab everything, I was so happy. And what I missed that I wanted to add on is about the Karima, because she was trying to let us have the justice. So I really appreciate her also. So thank you very much. So anybody have question, let me know and bring them up so that I can answer their question. Thank you very much.
Okay. So thank you so much, sir. So, ladies and gentlemen, just like you heard, Baba Mohbad is also appreciating Mrs. Karimot for all her effort, because he perceives that for everything that she's doing, she also wants justice. Baba Mohbad is using this medium to openly appreciate her for everything that she's doing now. Ladies and gentlemen, we're going to be coming, we're going to be bringing people up now. Please and please, we know that you want to pray for Baba Mohbad. We know that you want to celebrate Baba Mohbad. We know that you want to pray for him and inspire him and motivate him and encourage him. But we will also like that you also ask him important questions, most especially what happened at the inquest, the last inquest. Thank you so much. So we're going to be bringing us up. Thank you, thank you, thank you so much. Yeah, and we're going to be timing ourselves because you know today is Sunday. Baba needs to rest, but there's a need for him to come out today so that he will come and address the public based on one or two things. And thank you, thank you so much. So we're going to be bringing people up now. Thank you. If I bring you up, Mr. Oluomo, good evening to you. Thank you so much for joining us today. Thank you. What is your question for Baba Mohbad? Let's make it 3, 3 minutes, 3, 3 minutes. Thank you so much. And I'm sorry, Mr. Oluomo, before you go ahead, I just want to use this medium also to appreciate Mr. Muyiwa is in the building. That is the big one that you see. We want to use this medium to appreciate Mr. Muyiwa for standing by Mr. Joseph Aloba, Mohbad's dad. And in absentia on this platform, we also want to use this medium to appreciate Mr. Grezi for standing by Baba Mohbad and every other person that is honest with this justice for Mohbad. Mr. Oluomo, over to you, your question. Thank you so much. Thank you so much.
Ẹ káàárọ̀, Daddy. Mo kí yín sá o. I thank you. I'm very, very happy to be able to have a conversation with you today, sir. Inú mi dùn gan-an ni. Ní agbára Ọlọ́run, eléyìí àṣemọ ló máa jẹ́. Àtúnṣe orílẹ̀ fún yín mọ́lẹ́ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín tó kù, ààbò Ọlọ́run á dájú lórí wọn. Gbogbo ẹnikẹ́ni tó wá ń gbìyànjú láti pé kí justice wà, látòrí ẹni tó comment, látòrí ẹni tó fi owó ra data láti fi gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nítòótọ́, tó ń jà fún justice, lágbọ́nà àní ẹni kò ní fojú sunkún wọn. Kí má gba time much, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Muyiwa náà. God bless you, sir. Gift up, God bless you. God bless everyone seeking for justice, genuinely seeking for justice. Sir, ìbéèrè méjì péré ni mo ní. Èyí tẹ́ bá lè dáhùn nú ẹ̀ ní kẹ́ dáhùn sí. Ìkíní òní wípé nípa coroner inquest tó parí yìí, ǹjẹ́ àwọn kan pè yín lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí pé postponement yẹn until further notice? Ǹjẹ́ àwọn kan pè, ǹjẹ́ ó lẹ́yìn tó pè tàbí àwọn kan tó pè yín pé, "Daddy, ah, postponement yìí, àwa la béèrè fún, ìdí báyìí báyìí la ṣe béèrè fún, ẹ má jáyà tí là ń ṣe"? Ìjọ làwọn tó pè yín? Ìbéèrè kìíní nìyẹn. Ìbéèrè kejì sà, awuyewuye àwọn ọ̀rọ̀ kan tí ń lọ lábẹ́lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta wípé wọ́n ní àwọn ẹbí Alọ́ba àtàwọn kan wọ́n fẹ́ lọ ṣèpàdé kí wọ́n lè mú ọ̀rọ̀ yìí, kí wọ́n lè dá lórí ẹlòmíì. Mi ò fẹ́ dárúkọ ẹnìkankan, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ìwọ̀n kó ti máa yé yín. Mo fẹ́ kẹ́ ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ díẹ̀ sí ọ̀rọ̀ yẹn sà, nítorí pé àwọn kan mọ̀rọ̀ sọ, àwọn kan náà dẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò lè débẹ̀. Ẹlòmíì àgbọ̀rọ̀ wọn á lè gbé lọ jìnnà. Ẹ dákun, tẹ bá lè bá tọ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn sà. Ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ kí n dáhùn kejì yẹn lọ. Lọ́sẹ̀ kejì yẹn, kò sí ẹnikẹ́ni kan tó wọ́n sọ̀rọ̀ pa pé ẹbí Alọ́ba, àwọn kan náà máa sọ láwọn kan tí mò ń gbọ́ pé àwọn ẹbí Alọ́ba mọ̀ sí, gbogbo náà ni wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ pé kinní kan àwọn kan ló ní kinní kan, wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, kò sóhun tó jọ bẹ́ẹ̀, mi ò mọ̀ sí anything. Now, nígbà tí corona stop, kò sí ẹni tó pè mí sí àkíyèsí kankan. Ìjẹ́ ń sọ fún pé àwọn Ó tẹ̀ fi mí lọ́kàn balẹ̀, kò sí ẹnikẹ́ni tó pè mí. So bí gbogbo ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. So tó máa ń sọ̀rọ̀ nípa pé bóyá ẹbí Alọ́ba, ẹbí Alọ́ba mọ̀, ẹbí Alọ́ba mọ̀, ẹbí Alọ́ba mọ̀. Hello, lọ́nà àgbà gbogbo ẹbí wọn ló mọ̀, gbogbo ẹbí wọn, ẹbí Alọ́ba ò mọ̀ o. Kò sẹ́ni tó mọ̀ nínú ẹbí wa o. Ẹ tó bá dẹ̀ wá bá yín sọ̀rọ̀ tí ò kárí Alọ́ba, tí ò sàlọ́ba lórúkọ ẹ̀, ẹbí léèrè o. Kò sí ẹbí Alọ́ba tó mọ̀ o. Àmọ́ ẹni tí o mi ò lè mọ̀ kí n máa tára mi o, kí n máa tó màá mẹ́ni tí ó bọ́ mọ́ mi sá.
Daddy, ẹ má bínú sà. Nǹkan tí wọ́n ń sọ ni wípé ẹ̀yin gangan, wípé ẹ̀yin gangan àti gbogbo family ẹ fẹ́ jọ ṣe ìpàdé. Àwa táwa mọ̀ pé a mọ̀ pé irọ́ ni. Sọ́dọ̀ mi yẹ yí, daddy. Àwa tá a mọ̀, a mọ̀ pé ọ̀rọ̀ àyíṣọ́ lásán ni, ṣùgbọ́n a kò fẹ́ kẹ́ bá wa tọ̀ mọ́lẹ̀ sí pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ṣe gbọ́ sà? Wọ́n sọ nípa yín pé ẹ̀yin fúnra yín pé ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn, fẹ́ ṣe ní tí a fẹ́ da ọ̀rọ̀ yẹn lé orí ẹlòmíì. Àwọn tá a bá mọ̀ pé rọ́ ni sà, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ àtẹnu yín kẹ́ bá tọ̀ mọ́lẹ̀ sí, daddy.
Sà, ilé ẹjọ́ ló máa sọ pé báyìí ni kò ṣe bẹ̀rù pé kẹ́wọ̀n pé Bíbélì tèmi kà, ó ní ológun ní Olúwa, Olúwa ní orúkọ. Tí Ọlọ́run gan ò ní pé arìnrìn gan o, tí wọ́n ní pé ní rí yìí, Ọlọ́run gan ò jẹ́ pé. So pé wọ́n settle out of God, wọ́n ti fẹ́ ṣe meeting kan, wọ́n ti fẹ́ ṣe ọkọ̀ ń bọ́ arúmọ̀sí ni. Ẹ ti jẹ́ kí n tún tọ̀ mọ́lẹ̀ sí àárín yẹn. Ṣé rí ọmọ tí wọ́n pè ní Mohbad yìí, tí n bá fèèyè, èmi kò ní dárí jìra mi lórí ọ̀rọ̀ justice yìí. No, no going back. A gbọ́dọ̀ torí ṣé rí orúkọ rere wọ́n ló sàn ju wúrà àti fàdákà lọ. Ṣé torí owó tó máa gbọ́ àwọn tó máa ń bọ̀ lánàá dà, ọmọ wọn ò ń jìyà rẹ̀ ní. Àwọn orúkọ kan wà tí a máa pè lórílẹ̀‐èdè yìí tó yẹ pé wọ́n ní níbo ló ti wá. Ẹ jẹ́ kí n fi sample kan tó béèrè pé bàbá Awólọ́wọ̀, kí wọ́n wá béèrè lọ́wọ́ pé Awólọ́wọ̀ ni mò ń jẹ́. Wọ́n á béèrè pé Awólọ́wọ̀ èwo, ṣé ti kẹ́tẹ́? Kí ni wọ́n rí bá sí bàbá wa tó lọ? So ó lọ, a sì ń sọ̀rọ̀ nípa orúkọ rẹ̀. Ẹ wo Fẹlá náà. Sorry to mention this, kò sí, mi ò rí orin kan pàtàkì tí àwọn ọmọ yẹn kọ bẹ̀tún tí bàbá wọn ti ṣe, ó ti kọ orin yẹn sílẹ̀. Tó wá dórí stage, tó wá sọ̀rọ̀ nípa orin bàbá wọn, wọ́n á fún wọn láàyè ni, torí wípé ó ti ṣiṣẹ́ yẹn lẹ̀ fún wọn. Legacy tí ọmọ ìwà múlẹ̀, ṣé bàbá torí owó, bàbá torí aṣọ, màá torí ipò? Ẹ wo èyí tí mo tó dájú kù ni pé ẹ ó yẹ kí ẹ mọ ibi tí mo ti wá. Ẹ̀kọ́ tí bàbá mi kọ́ mi yẹn, mo sì ń lò ó pé nǹkan bàbá ẹni lè sọ̀yàn tó lè bẹ́ẹ̀ ṣe wò mí. Ẹ má jẹ́ kí n máa sọ àṣírí ara mi, ṣùgbọ́n mo rí ara mi ju ẹlòmíì lọ ni mo fi ń bá yín sọ pé ológun ni Olúwa o. No going back. A gbọ́dọ̀ mọ ẹni tó pa Mohbad. Àwọn aṣọ kan ẹ̀ ẹlòmíì àwọn ọ̀rẹ́.
God bless you. Ẹ ṣé gan, daddy.
Please power tap, power tap.
Ẹ ṣé gan, sir.
Thank you.
Thank you, sir.
Before you, Mr. Oluomo, Mr. Miwa, you want to say something? Thank you so much.
Yeah.